Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ jọ̀ọ́, wọ́n tuntun ti bẹ̀rẹ̀ orí burúkú o. Tó bá wá délẹ̀ tán, wọ́n á máa sunkún kiri orí íńtánẹ́ẹ̀tì pé ẹ gbà wá o, ebi ń pa wá o, ìyà ń jẹ wá o. Àwọn ọ̀dẹ̀ lọ́ fọwọ́ ara wọn fà. Ẹ wo gbogbo nǹkan tá à ń fèsì ní location 9. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ wá wo àwọn ayé àwọn alátẹnujẹ, olójú kòkòrò, wọ̀n bílíkì, wọ̀n bí àwọn olè, aláìnítẹ́lọ́rùn, aláìníròònù. Ẹ má bínú, fẹ́ charge fóònù yẹn. Ẹ wá wo ayé àwọn olójú kòkòrò, owó tí ò láyé, owó tí ò tún ayé yín ṣe, owó tí ò tó fi rán ọmọ yín nílé ìwé, tí wọ́n ń pínlé wọn lọ́wọ́, tó dẹ̀ fi ń gba ògo ayérayé lọ́wọ́ wọn nílùú Nàìjíríà. MC Olúọmọ, ẹ tún ti bẹ̀rẹ̀. MC Olúọmọ tuntun ti ń pín owó lé àwọn ìyá yìí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora, nítorí ìtara àwọn ará Nàìjíríà, wọn ò kí lè sùn, wọn ò kí lè wo níbi tí àánú wọn tó máa ń ṣe wọ́n dé. Kí wá láǹfààní àwọn tá à ń ṣàánú tí wọn ò ṣàánú ayé ara wọn? Kí láǹfààní àwọn tá à ń torí wọn pariwo lórí social media tí wọn ò ṣàánú ara wọn? Àwọn kan á jókòó síbì kan, á máa pariwo, ìyà yìí ti pọ̀ jù, ẹ fòpin síyà yìí, Odùduwà Nation la fẹ́, Odùduwà Nation la fẹ́. Àwọn òkú á dẹ̀ máa ṣe àtẹnujẹ lórí owó tí ò làwọn, owó tí ò tún ayé wọn ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo situation tí a wà ní Nàìjíríà lọ́jọ́ tòní. Ẹ wo ipò tá a dé dúró, ẹ wo nǹkan tá à ń là kọjá, ẹ wo nǹkan tá à ń là kọjá, ẹ wo ipò tá a dé dúró. Àwọn pípọ̀ tuntun ti bẹ̀rẹ̀ nítorí èyí kó wà ní diaspora tí Ọlọ́run ò ní bá mi jẹ́ kẹrí bànújẹ́ láyé yín. Tẹ́ bá ti gbọ́ fẹ́, ẹ ti máa sáré pé àwa media sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation kiri à, ẹ jọ̀ọ́ bá wa pariwo eléyìí síta o, ẹ jọ̀ọ́ bá wa pariwo síta o, ẹ jọ̀ọ́ o, kò ní sú yín, kò ní rẹ̀ yín o, ẹ jọ̀ọ́ bá wa gbóhùn sáfẹ́fẹ́ o. Àwọn táwa torí wọn gbóhùn sáfẹ́fẹ́, àwọn tó wà ní ìdí ìyà yẹn gangan tí ìyà yẹn ń jẹ wọ́n, ayé wọn lẹ́ wò lóde nínú fídíò tẹ́ ẹ̀ wò yẹn. Àwọn olóṣèlú, ẹ wo àwọn tó wá wà ní ìdí ìyà yẹn gangan tí ebi ń pa lójú méjèèjì, tára òrókùn arò rẹ dìyẹ fún wọn. Ṣe ti ráyé wọn lóde? Ṣe ti rí owó tí wọ́n gbà yìí? Owó kọ́ wá lọ dìbò. Ẹ jọ̀ọ́, nígbà tí ọmọ Adéyẹmọ, máa ń lo bàbá mi fi ṣe example, nígbà tó ṣiṣẹ́ tó tọ́ tó yẹ, gbogbo èèyàn tẹ̀lé. Àwọn tó láròjinlẹ̀, tó ní làákàyè, tó ní ọpọlọ pípé, wọ́n tẹ̀lé Sunday Igboho. Tó bá jẹ́ pé àwọn olóṣèlú yìí wọ́n jẹ́ èèyàn gidi tí wọ́n gbé iṣẹ́ tó da sọ́wọ́, ṣó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa pé 1,000, 5,000 fún àwọn èèyàn? Nígbà tá a pariwo títí títí pé 1,000 ló máa ń fún wọn o, 1,000 àti dìríkà rice méjì náà, MC Olúọmọ, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábọ̀áwù ọmọ Akínsọ̀yà, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí ọmọ Akínsọ̀yà. MC wá bá wọn upgrade 1,000 sí 5,000. 5,000 lọ́tún fi tí wọ́n lọ dìbò 2027 báyìí o. Wọ́n ti bẹ̀rẹ̀ o, òun lẹ́wọ̀ yẹn o. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. ₦5,000 kí gbogbo èyí tẹ́ lè sùn, tẹ́ lè wo, kẹ́ máa wojú ayé lóde, kẹ́ lè mọ̀ bóyá àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n túbọ̀ ń tọwọ́ wa bọ ìwé ìyà yìí, bóyá pẹ̀lú tọ́ sí wọn, bóyá àdúrà kẹ́ lè máa fún wọn. Nítorí èyí kan wà ní diaspora, lẹ́yìn tẹ́ bá ṣe wàhálà nínú òtútù tán, ẹ tún kó owó yẹn ránṣẹ́ sílé. Nínú owó yẹn sọ bá tún sọ pé yá o, ẹ kíní kan ṣẹlẹ̀ o, ẹ lọ dáwó sí ẹwà ọ̀rọ̀ mílíọ̀nù account o, ẹ lọ dáwó sí central account o. Nínú owó yẹn náà lẹ tún máa mú tẹ́ máa lọ dá síbẹ̀. Ẹ dá síbẹ̀ pé kẹ́ lè kó àjọ, kẹ́ lè gbá o. Ẹ dá síbẹ̀ pé kí ìran yín, ìran wa, ìran èmi àti yín tó wà ní Nàìjíríà kó lè bọ́ nínú ìgbèkùn, kọ́kàn tiwa náà lè balẹ̀ láti lọ sílé. Àwọn kan pè mí recent, Wọ́n ní Lady K, àwọn fẹ́ lọ ní mo dé advice àwọn èèyàn pé ẹ má lọ Nàìjíríà. Mo advice àwọn èèyàn, mo fi Ọlọ́run tó dá ayé àtọ̀run búra pé kọ́ máa lọ sí Nàìjíríà. Why tó dàbẹ̀? Ṣé tí Nàìjíríà bá da, tó bá wà òkè, ṣé èmi máa advice àwọn èèyàn wípé ẹ má lọ o, ẹ rọra forí yín pamọ́ síbi tẹ́ wà, ẹ rọra jókòó yín jẹ́, kò sẹ́ni tó lé yín nílùú òyìnbó tẹ́ wà o. For now, ẹ má tí ì lọ Nàìjíríà. Ẹ yé yọ, ẹ wá wo àwọn tó wà ní Nàìjíríà tá à ń torí wọn pariwo, tá à ń torí wọn ṣe program láàárọ̀ lọ́sàn-án wípé ẹ̀yin èèyàn, kò sí nǹkan kan Nàìjíríà. Ọwọ́ àgbààgbà wa ilẹ̀ Yorùbá tó yẹ kó dìde fún wa, wọn ò dìde fún wa. Ẹ wo news tó ṣẹ̀ṣẹ̀ jáde, àwọn northern leader ṣe ti gbọ́ gbèsè tí wọ́n ń gbé? Ẹ ti gbọ́? Ok, a máa gbé wá, a gbé wá maybe after this show. Àwọn northern leader wọ́n ṣe meeting 24 hours bí Nàìjíríà ò ṣe ní break up. Donald Trump ti yarí, ó lóun máa pín Nàìjíríà yẹn, kí Christian máa lọ, kí Mùsùlùmí máa lọ. Ó ní Nàìjíríà ò lè jẹ́ Christian and Muslim country mọ́. Ó ló ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọn. Ó ní because owó orí bí tó ti sọ wípé àwọn Christian ló lọ́ pa àwọn Muslim. Ó ní everyday àwọn Muslim keep on killing people, wọ́n pa àwọn Christian. Ó ní sọ káwọn Christian dá dúró. Inú àwọn Biafra dùn ní lọ́wọ́lọ́wọ́ báyẹn. Yìí tẹ́ bá mọ̀, ẹ ló máa gbáradì, Nàìjíríà máa pín. Inú wọn dùn nítorí wọ́n ti rí lé, wọ́n ti rí ta, wọ́n ti mọ ibi tọ́wọ́ ìlọ wípé kò sí ohun tí wọ́n lè ṣe, kò sí irú pàdé àgbáyé tó lè pè ní Donald Trump lórí, ó máa pín Nàìjíríà yẹn because ojoojúmọ́ ló ń pa àwọn èèyàn. Ẹ máa wo àwọn ìka yìí, à ń pariwo wọ́n pa wá, wọ́n pa wá láti jọ́ yìí, wọn ò rí ìgbésẹ̀ kankan gbé. Ṣùgbọ́n gbà tí Donald Trump sọ wípé òkè ìkòkò oúnjẹ yíyẹ tó jẹ́ pé ṣe làwọn èèyàn bá yé ti abẹ́rẹ́ bọ́lẹ́gbẹ̀gbẹ̀ tó kọ̀ rọra ń jò yẹn, máa bá yín fọ pátápátá. Tí Donald Trump yarí láti bá wọn fọ́ ìkòkò oúnjẹ wọn yẹn tí í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, pé òun fẹ́ fọ finally ní sí báyìí ni wọ́n sá kíjokíjo kiri. Àwọn northern leader tí wọ́n wà láyé láti gbà yìí tá a ti ń pariwo pé pípa yìí ti pọ̀ jù, àwọn náà wá dìde sí, wọ́n ṣe meeting láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àtàwọn tó tẹ̀lé Gumi o, àtàwọn tí ò tẹ̀lé Gumi o, wọn ò ní ojú oorun. Ọmọ Yorùbá tàtà, wọn ò ní ojú oorun nítorí wọ́n ti mọ̀ wípé kò sẹ́ni tó lè di Donald Trump lọ́wọ́. Ẹ wá ní kí làwọn people wá ṣe? Àwọn northern leader kóra wọn jọ, wọ́n ní nísìn báyìí sí, àwọn náà fẹ́ ní security tàwọn for peace tó máa máa ṣọ́ inú igbó. Ṣé wọ́n ti mọ̀ wípé ariwo wípé àwọn people yìí, inú igbó ló ń gbé ló fi ń pa wá, ọwọ́ ló dà, wọ́n fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ láti protect gbogbo forest káwọn people yìí má bàa pa àwọn èèyàn mọ́, láti lè fi ṣe kíni, fi stop Donald Trump. Donald Trump ò ní stop. Kí wá ní àwọn àgbààgbà títí wá ń ṣe? Ibi tí mò ń lọ nìyẹn. Kí làwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan ní ilẹ̀ káàárọ̀ òjíire, kí làwọn ń ṣe? Ṣèbẹ́rẹ́ yẹ MC lóde báyìí, MC tún ti fún wọn ní 5,000 kọ́ lọ fi dìbò, 5,000 owó ìbò Lagos State, owó àwọn ìbò òṣì tó wáyé wọn wádìí. Ẹgbẹ́ wo gbogbo àwọn tẹ wò nínú fídíò fún 5,000 yìí, kí ni 5,000 ràn nínú ayé wọn? Ṣé 5,000 tí ò rà jẹ́ kílò ẹja kan lọ, tí wọ́n dẹ̀ ń tìtorí nǹkan tó máa jẹ ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, tó jẹ́ pé o lè máa jẹ oúnjẹ yẹn gan lọ́wọ́, àbí kò jẹ́ tó báyìí, kó dẹ̀ pé bíi 10 minutes kọ́ ló dé gbéṣẹ́ dé, kínú dẹ̀ kó ẹ̀kú bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, àbí kí gbọ̀nsẹ̀ yẹn kò rọra mú ẹ, kó dẹ̀ gba toilet lọ, kó lọ ya gbogbo nǹkan tó jẹ́ dànù. Ta ló fẹ́ sọ fún wípé, ah, bí mo ṣe wà yìí o, mo ṣẹ̀ṣẹ̀ fi 5,000 jẹun tán lẹ́ẹ̀kan náà ni, tí wọ́n ní yímọ̀ ẹsẹ̀ ń pàkan pé olùsí ó yọ lára ẹ̀? Àbí 5,000 yẹn lè polongo pé, ah, bí mo kí 5,000 yẹn kó yọ lára ẹ̀ lójijì, kó bọ́ síta báyìí, káwọn èèyàn wọ̀ ẹ̀ báyìí pé, ah, ẹni yìí ṣẹ̀ṣẹ̀ jóúnjẹ 5,000 tán ni? Ṣó máa yọ? Kò yọ. Ṣùgbọ́n ògo ayérayé tààrọ́mọdọ́mọ, ògo tí ò ní tán. Ẹ̀yin mọ́ bèbè, ẹwé lẹ́yìn tí mo wọ̀ yìí, size 14 ni, kì í ṣe size 12, size 14. Òun laṣọ tó wà lọ́rùn mi, kaftan ni òun ni. Ẹ jẹ́ kí n ka sókè. Ẹ̀yin tẹ bá kún dáadáa, ìsàlẹ̀ lélẹ̀, wọ́n lè ṣe ìsàlẹ̀ ní ṣe ti rí ìsàlẹ̀.
Àwọn àǹkárá two colour yẹn ni. Ìsàlẹ̀ lélẹ̀ ṣẹ́rí tó wà ìsàlẹ̀, òun náà ni gèlè. Gèlè ẹ̀dẹ̀ tóbi gan, ṣẹ́tírí? Ó dẹ̀ ní pocket méjì, size 14. Èèyàn tó bá ga, tó kún, tó wà boxy, tẹ́ bá lọ fún aṣọ yẹn, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ wò ó, tẹ́ bá gbọ́ pé má sọ mọ́, èèyàn tó bá ga, tọ́lọ́ dẹ̀ ṣe kí ni, tọ́lọ́ ń bù sí láyà dáadáa, tọ́ ní ó ti yé yín, kì í ṣàwọn olóòrò ògbó báyìí, ó máa mú dáadáa lára wọn. Size 14. Èèyàn tó bá lọ size 12, ẹ má wá fún. Tẹ́ bá wá fún, kò lè ṣe kíní lára yín. Size 12 kò lè gbé lára yín dáadáa. Bó ṣe wà yín sí, aṣọ méjì, ṣòkòtò méjì mo wọ̀ sísàlẹ̀, òun ló fi ṣe bẹ́ẹ̀ ni tó gbé lára mi. Aṣọ ni mo fi gbé. So èyí tẹ́ bá lo size 14 àbí size 16, tẹ́ máa like pé size 16 lẹ́ ń lò, but tẹ́ máa like kó fitted mọ́ yín lára, òun lẹ lè wá fún. 14 or 16 ni kó wá fún kaftan tí mo wọ̀ yìí. Ẹ̀yìn ẹ̀ rèé, bó ṣe rí ni òun ni. Ó dẹ̀ ní side pocket méjì, ó fine dáadáa. Èèyàn tó bá ga jù mí lọ kó wá fún, because ó balẹ̀ dáadáa fún mi. Náà ẹ já continue. Ẹ má bínú pé mo sáré tún polówó ọjà. Ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn ẹ̀ ní ṣíṣe aṣọ ọrọ̀ ajé. Ìyà ayérayé tí àrọ́mọdọ́mọ máa jẹ, òun ní 5,000 tẹ́ ẹ gbà. Ẹyẹ ẹ bá mi pé ètò yìí síta. Òun ní 5,000. MC fi 5,000 ra iye yín láti lè jẹ́ kí ìyà aláìlópin kó jẹ àwọn èèyàn ní Nàìjíríà. Ẹbí MC Olúọmọ tó ń pín 5,000 ilé rẹ̀ wípé family MC mélòó ló wà ńbẹ̀ tó wá gba 5,000? Ọmọ mélòó nínú àwọn ọmọ tí MC Olúọmọ fi okó díẹ̀ okó ẹ̀ ẹ́ tọ́ lòun ló fi ń dó gbogbo ìyàwó onímọ́tò kiri? Wọ́n ní ni o, kò ṣojú mi o. Tọ́ lòun ló fi ń dó gbogbo ìyàwó onímọ́tò kiri, okó díẹ̀ yẹn, àwọn ọmọ tó fi bí mélòó ló wá tò ló wá gba 5,000? Ẹ mọ iye ọmọ MC tó wà l'Amẹ́ríkà tó study, tí wọ́n gbé rere ṣe, kọ́ lọ́dẹ̀ ṣì máa ṣe dáadáa fún wọn nìṣó, torí mi ò bá yé ọmọ ọlọ́mọ jẹ́ tèmi. Ṣé ẹ mọ ipò tí àwọn ìyàwó MC wà? Kí ló dé tí wọn ò ṣe lè jẹ́ kẹ́yìn náà tiẹ̀ gbóòórùn ìfọ̀kànbalẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé ṣe ni wọ́n jẹ́ kẹ́ bì ₦5,000? Ẹ jẹ́ fún fídíò yẹn fọ́lù kẹsàrè gbọ́. Bí ní jẹ́ kí program yìí gùn rárá, kò ní gùn púpọ̀. Òun rèé, ó yá, 5,000. Ṣe ọ tún gbọ́ ọmọ kékeré lọ fi gba 5,000. Wọ́n tún jà, wọ́n tún jà lórí 5,000. MC. Owó òṣì, owó ìbànújẹ́, owó ìyà. Ẹ wò wọ́n, ₦5,000. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ní o. Tí fóònù yìí bá tún ayé wá, kò ní ìyá ọ̀dọ́ Lady K. Ẹ̀mí fóònù ọ̀hún gùn, fóònù àti 2021. Ṣé ti ráyé lóde báyìí? 5,000 lẹ́mísí Olúọmọ há lé wọn lọ́wọ́ yẹn, níbi táwọn àgbààgbà wọn Fúlàní tí wọ́n ti wá bó ṣe máa dáàbò bo àwọn èèyàn títí wọn, ibẹ̀ làwọn olóṣèlú ọmọ Yorùbá làwọn ti wá gbogbo ọ̀nà bó ṣe máa fìyà jẹ wọn Yorùbá lọ, bí ìran Yorùbá ò ṣe ní bọ́ nínú ìgbèkùn. Ẹ pé gbogbo Nàìjíríà politicians jókòó, títí mọ́ àwọn MC Olúọmọ tí wọ́n lò yìí, ẹ bi wọ́n pé kí ni plan wọn fún Nàìjíríà. Ẹ gbọ́ à kọ́lọ́ bá wa di Nàìjíríà mú ni o, kí Nàìjíríà máa lọ bó ṣe ń lọ yìí o, kọ́lọ́ kó túbọ̀ máa gbà fún wa. Gbígbà tó ní kọ́lọ́ ń máa gbà fún àwọn yẹn, àwọn ọlọ́pàá o, wọn ò ní kọ́lọ́ ń gbà fún gbogbo mẹ̀kúnnù, wọn ò ní kíyà kó dínkù ní Nàìjíríà. Wọn á lọ lọ́ọ́ jẹ́ kí Nàìjíríà kó máa lọ bó ṣe ń lọ yìí, nítorí pé bó ṣe ń lọ yẹn làwọn fi ń jẹ̀jẹ̀kújẹ, ni wọ́n fi ń jẹ ìjẹkújẹ, ni wọ́n fi ba ayé aláyé jẹ́. Ọmọ Yorùbá tàtà, no going back níṣẹ́. Ẹ jẹ́ ká pe òróòro àti ẹ̀dọ̀fóró nù wa, ká pè wọ́n papọ̀, ká bá wọn sọ tó jò tọrọ. Òróòro Àti ẹ̀dọ̀fóró wa, ẹ jẹ́ ká pè wọ́n jókòó, ká sọ ìtọ́jú òtọ́rọ̀ wípé àsìkò ti tó, ọmọ Yorùbá fẹ́ bọ́ nínú ìgbèkùn. Ẹ jẹ́ ká sọ fún wọn wípé àsìkò ti tó, ìyà tó jẹ wá ti tó gẹ́. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jọ gbárùkù tí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ọlọ́run ti ṣe àwọn tí wọ́n sátẹ̀lé Dúpẹ́ Onítìrí, iye wọn ti ṣí. Nígbà téèyàn bá jókòó tó ṣe show for good, téèyàn ṣe show, customer mi kan ní, téèyàn ṣe show for good 8 hours, téèyàn 1,700 wò, tó dẹ̀ jókòó bí mo ṣe jókòó yìí, kò dẹ̀ wá bẹ̀ fún odidi 8 hours, kí program yẹn dẹ̀ wá bẹ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, káwọn tó wo má wọ 2,000. Ẹ sọ fún mi, ṣé wọ́n ti já tán lẹ́yìn Dúpẹ́ Onítìrí? Ẹ mọ ìyàwó tó wò tẹ́lẹ̀. Nísì tó lọ ti jẹ́ kí iye everybody ṣí padà yìí, ẹ jẹ́ ká mú iṣẹ́ yìí lókùnkúndùn. Ṣebí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí ìrìnàjò ìkọjá, ẹ jẹ́ ká rí nírí wípé ó ní nǹkan ògo kan tí Ọlọ́run fẹ́ fàyọ fún wa, tí ò wá fẹ́ kó ṣojú àwọn ẹni bí, tí ò fẹ́ káwọn ẹni bí ba ògo yẹn jẹ́. Òun ló ṣe jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tá a fi la àwọn àlàkọjá yẹn. Ẹ má jẹ́ ká rí nírí wípé Yorùbá Nation ti kú. Mo máa ń sọ kinní kan wípé ìgbàgbọ́ mi dúró títí láíláí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wípé a máa gba Yorùbá Nation. Ẹ gbọ́ mi, a máa gba Yorùbá Nation. Mi ò kọ́ mọ̀ gbà ní, mi ò dẹ̀ mẹ́ni tó máa gbà fún wa. Mo kàn mọ àwọn tọ́lọ́run ṣe kíni tó gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ ni. Mi ò mọ bó ṣe fẹ́ yanjú ẹ̀. Mo kàn mọ̀ pé ó gbé iṣẹ́ yẹn lé bàbá Akíntóyè àtọmọdé yẹn mọ́ lọ́wọ́, tí mo dẹ̀ ń gbà ládùúrà pé àwọn tó gbé fún yẹn náà ni kó jẹ́ kó ṣe àṣeyọrí ẹ̀, tọ́lọ́run á dẹ̀ fún wa ṣe. Àwa tá dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà tí àìfijọ́ kan yọ ẹsẹ̀ pẹ̀lú bí ìjì náà ṣe le tó, Ọlọ́run á jẹ́ káwa náà ká ṣe kíni, ká lè dúró dópin. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Ẹ wá ra aṣọ adírí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Akúọlá Jímọ̀ ènì, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ láyé. Ẹ wá ra aṣọ. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra aṣọ. Ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ wá ra aṣọ. Ẹ̀yin tẹ lọ́jà lọ́wọ́ mi, tẹ ti sanwó díẹ̀, mi sọ títí grandma mi ní UK o, mi sọ títí yìí o, tó mọ̀ pé máa wo program yẹn yìí kàn mo bá rí o. Ẹ àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀. Ẹ wá sọ complete yìí kí lè bá yín send ọjà yìí, kí má taṣọ yín fẹ́ lómi ṣe pé ṣọ́ọ̀bù mi ti fà. Ẹ ẹ̀yin náà, ẹwẹ́nu lẹ̀, ẹwẹ́nu ọkọ́, ẹwẹ́nu lẹ̀, ẹwẹ́nu ọkọ́. Ṣé ti rí wípé wọ́n ti fà? Ṣé ti rí? Ẹ ti rí bó ṣe ń lọ pé ó ti fà. So ẹ wá ra aṣọ. Ẹ̀yin tẹ̀lé fẹ́ ra jewelries náà, ah, ṣe tẹ̀lé ájà ilé yìí. Anyway, mo fẹ́ káwọn aṣọ bíbá ìtúbọ̀ lọ dáadáa ní má lọ kọjá sí wa nínú ilé. Ẹ àwọn búbù wa, àwọn búbù búbù wa, ṣé ti rí? Ṣé ti rí àwọn búbù wa? Ó ní jọ́ tí bá tún wá wọ̀ kọ́nu búbù, àwọn búbù yìí àlẹ́ ní kẹ́yìn tó wọ̀ yẹn gangan ni mo fẹ́. Anyway, kò sí wàhálà. Ẹ eléyìí náà wà available, size 14 16, 14 16, 14 16. Ẹni tó yẹ fọwọ́ kó mọ́ra mi lára. Size 12 lèmi ń lò, size 12 ni mò ń lò. So size 14 16 òun lélẹ̀, òun ló jẹ́ máa fọwọ́ kó lára mi báyìí. So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ bá nídìí àwọn spiritual items, mo bọ̀, mo tún fẹ́ kó àwọn aṣọ mi wá sí i. Ẹ jẹ́ tún kó àwọn another colour mi wá fún àwọn búbù yẹn. Yes, àwọn another set of búbù. Ẹ mọ̀ pé mo máa ń lọ wù wọ́n wá nínú ilé náà ni. Àwọn another set ni mo tún ti kó dé. Mo sọ fún yín pé mo ṣe aṣọ yìí tó pọ̀ gan because ó fine. Gbogbo èyí tẹ́ bá ti rà, ẹ tètè pè ṣẹ wá ra títí yín tí bá ti ta. Ah, kábíyèsí o, ẹ wá aṣọ. Look at this. Ẹ wo, ẹ wo design. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe fine. Búbù ló dẹ̀ ní gèlè. So tí bá ti ta àwọn design set tán, mi ní ṣe irú ẹ̀ mọ́ o. Ah, Lady K, àwọn búbù tó máa ń ṣóńgbà yẹn, èsì tí màá dẹ̀ máa fọ̀ fún yín ni pé, ah, ẹ wá aṣọ yìí torí Ọlọ́run, ó fine, ó fine. Èsì tí màá máa fọ̀ fún yín ni pé, ah, ó ti tàn. Another design tún lélẹ̀. Ẹ tún wọlé náà. Ẹ̀yin mummy mi, ṣẹ́ ti rí báyìí?
Ṣe ti rí pòun náà tún ṣe kí ni? Ó gbàsíkè, ó mú yes. Ẹ tètè wá mú ti yín kó tó tán. Going going, owó pọ́kú ni mo tà, ọdún ti lọ. Owó pọ́kú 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 òun ni mo tà wọ́n. Gòyí gòyí gòyí. Ṣe ti rí báyìí? Gbogbo ẹ̀ ló ní gèlè o. Ẹ jẹ́ bá mi ṣe ètò. Ìyá mi alálùbáríkà yín, bàbá àdùnnú, àwọn ọmọ yín á yàn wá yọjú. Ẹ ní nìkan ṣayé yín. Ẹ ṣe ti rí báyìí? Ẹ jọ, ẹ wo design yìí, ẹ wo design. Ṣe rí eléyìí? Eléyìí design tẹ bá fẹ́ ní colour, ṣe mọ̀ pé design tẹ́lẹ̀ kọlẹ̀, tẹ́lẹ̀ yóò kọlẹ̀. Tẹ bá wá fẹ́ irú design tó jẹ́ colour, ó wà, ó ṣì wà. So design sìn, another colour ẹ̀ lélẹ̀. Ṣe ti rí? Ó fine dáadáa. Ẹ pè fún tiyín tẹ bá ti fẹ́ bẹ̀. Èyí tẹ bá ti fẹ́ bẹ̀, ẹ pè fún. Ẹ jẹ́ túmọ̀ another colour mi wà. Ẹ bá mi ṣí ètò. Ẹ tún wo blue yìí. Ó ní plain blue kan tí mo máa ń ṣò báyìí, mo ti tà yẹn náà. Eléyìí sìn yìí, eléyìí báyìí, another colour ẹ̀ lélẹ̀, another colour ẹ̀ òun tún lélẹ̀. Ṣe ti rí báyìí? Èyí tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ọkẹ mú fóònù yín, ẹ fi snap ẹ, ẹ send ẹ sí mi ní WhatsApp. Èyí tí mo bá ti nà sókè báyìí, tẹ́ wá rí pé, ah, mo like eléyìí, eléyìí ni mo fẹ́ rà, eléyìí ni máa pe Lady K tí mo fẹ́ rà, tẹ̀tẹ̀ tí ready, ẹ snap ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Pápápá máa bá yín ship ẹ. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, free shipping ni. Ẹ̀yin ará Amẹ́ríkà, free shipping òun ni Amẹ́ríkà. Amẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping, ẹ̀ ní sanwó shipping ní Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ bá ti wà lamẹ́ríkà, anything tẹ́ bá ti rà lọ́dọ̀ Lady K, ẹ̀ ní sanwó shipping. Ẹ wo colour yìí náà. Ẹ bá ń gbọ́ gbóyìnbó ìgbò, gbogbo ẹ̀ ló ní gèlè. Eléyìí báyìí sìn, ah, aṣọ ìfáyò, wow. Ẹ̀yin náà wò, ẹ wo design ìsàlẹ̀ yẹn. Another colour eléyìí lélẹ̀, another colour ẹ̀ ní, another colour. Ṣe ti rí design ìsàlẹ̀ yẹn? Ṣe ti rí? Ṣe ti rí báyìí? Ṣe ti rí? So another colour ẹ̀ lélẹ̀. So colour yìí ṣe kí ni? Ó mú yes. Ó jọjú, ó gbàsíkì. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Òun ni full stone ni, stone wà ń bẹ̀ tó mú yes. Àti káńgà kúrò rẹ. Full stone. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ bá mi screenshot ẹ, ẹ send ẹ sí mi ní WhatsApp. Á fi wà easy láti mọ̀ pé òkè o, eléyìí ni mummy mi yẹn ni wọ́n choose, eléyìí ni wọ́n choose, màá lè fi bá yín send ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger gbogbo ní ṣe, ẹ wo kaftan gown yìí náà, ó fine gan gan ni. Ẹ̀yin tẹ́ bá wò pé àmọ́ ga, mo dẹ̀ máa ń like aṣọ tó bá máa balẹ̀ fún mi dáadáa. Tẹ́ jẹ́yàn tó ga, tẹ́ wá ń wá aṣọ tó máa balẹ̀ fún yín dáadáa, ẹ pè mí, ó wà. Ṣẹ́yìn lè tí mo wọ̀ yìí, tẹ́ bá gbọ́ pé ó balẹ̀ dẹ́dẹ́dẹ́, even bó tẹ̀ láwọn àǹkárá lóríṣiríṣi tó yẹ pé length wọn gùn dáadáa, tó máa balẹ̀ dáadáa fún yín, tí kò ní dúró ní àárín méjì. Bí bá ṣe wù kẹ́ ṣe ga tó, size yín wà. Bí bá ṣe wù kẹ́ ga tó, even àwọn búbù iná, yeah, àwọn búbù iná, mo láwọn size tó gùn dáadáa, mo dẹ̀ láwọn etí ògùn púpọ̀ náà. Ó depend bí height yín bá ṣe rí. So bó ṣe jẹ́ nìyẹn. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation, tí gbogbo wa ní. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger gbogbo nìṣẹ́, amárúgbó ta kébé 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 kébé, amárúgbó ta kébé, ó wà available. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí ginger, ẹ̀yin daddy tẹ́ bá nídìí ginger, gbogbo nìṣe ní ginger, gbogbo nìṣe ní, ó wà available, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí ògùn diabetes, ògùn jẹ̀díjẹ̀dí, ó wà available, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn spiritual items, àwọn iṣẹ́ àdúrà, Tó dáa, tó wà òkè dáadáa, tó yẹ pé ẹ máa lò báyìí, dẹ̀ máa rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Ẹ pè mí, ó wà available, ó wà available. So anything tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa. Ojú òní tìyìn, mi ò ní wá yín tí láṣẹ Èdùmàrè. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má dé gbàgbé láti bá mi share ètò, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí. Mi ò ní wá yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, ire o.